Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó tó jẹ́ igbákẹta gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn the Speaker, Lagos State House of Assembly, Honourable Mudashiru Ajayi Ọbaṣá, ó mà ti sọ̀rọ̀ lórí àwọn awuyewuye àti dùgbẹ̀dùgbẹ̀ tó fì ní ìpínlẹ̀ Èkó lọ́dún yìí, èyí tó fa kí wọ́n yọ ọ́ kúrò nípò abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kó tó di pé wọ́n tún dá a padà sí ipò náà, àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú látọdún 2023 títí di ọdún 2025 àti tí ó tún ṣẹlẹ̀ lọ́dún 2027 tí àwọn wò lọ́ọ̀kan yìí. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, the 13th of January 2025, ìlàríwó ńlá mà sọ ní ìlú Èkó nígbà tí àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó tí wọ́n kéde pé àwọn ti yọ Ọbaṣá kúrò ní ipò abẹnugan àwọn, tí wọ́n sì fi igbákejì ẹ̀, Honourable Mojísọ́lá Meranda, tí wọ́n fi rọ́pò ẹ̀, èyí tó fa ariwo ńlá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn oríṣiríṣi ìpàdé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko ní ìpínlẹ̀ Èkó àti olórí oko gbogbo Nàìjíríà, tó tún jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ pé ní tó bá sọ lábẹ́ gélé Èkó, ó pàṣẹ wá látòkè, ó ní kí wọ́n dá Ọbaṣá padà, kán sì yọ Meranda Mojísọ́lá, kán yọ ọ́ padà kúrò sí ipò igbákejì abẹnugan tó wà. Ṣáà fún ìgbà àkọ́kọ́ nígbà tí Ọbaṣá tó ń sọ̀rọ̀ lórí eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Continental TVC, iná ti bí léèrè ní tó ṣẹlẹ̀ lásìkò tán yọ Ọbaṣá ní kán gbàgbé o, ohun tó ti lọ ti lọ. Ó ní lóòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ní kò sí béèyàn ṣe máa wà tí kò ní síjà. Ó ní mọ̀lẹ́bí kan náà, àwọn ìjà pẹ́pẹ́pẹ́ kan máa wà. Ó ní irú tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin lọ́dún yìí, ìjà pẹ́pẹ́pẹ́ tó máa ń ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí ni, ṣùgbọ́n láwọn ti yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ló láwọn akẹgbẹ́ òun wọ́n ní fọkàn tán nù òun, wọ́n sì fọkàn tó òun, àti pé àwọn tí ń bá ìgbésí ayé àwọn lọ. Ǹjẹ́ kí wàá ní yóò ṣẹlẹ̀ lórí Ọbaṣá lọ́dún 2027? Nítorí pé àwọn kan tí ń gbé ìròyìn kiri pé bàbá náà ó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Ọbaṣá ní ẹ̀ṣẹ̀ já máa wòran, ẹ̀já máa bá a bọ̀ ná, orí ẹja ní sùúrù di ọjọ́ iwájú, káwọn nǹkan tí ọjọ́ iwájú yóò mọ̀ wá. Nígbà àwọn àbí pé kí ló dé o, ẹgbẹ́ òṣèlú Labour Party ó mà lù ìlùkulù ní ibi ètò ìdìbò ààrẹ ọdún 2023 lẹ́kọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ọbaṣá ní àwọn ti ṣèwádìí, àwọn ti mọ nǹkan tó fà á. Ó láwọn ti rí i pé ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà àti ọ̀rọ̀ ẹ̀sìn ìlú fa báwọn ṣe fìdí rẹmi nínú ètò ìdìbò ààrẹ lẹ́kọ̀ọ́ lọ́dún 2023, ṣùgbọ́n tó ní gbogbo àwọn nǹkan tó fà á làwọn ti mọ̀, táwọn sì ti wá ọ̀nà àbáyọ àti ojútùú sí báyìí. Ọbaṣá wá jẹ́ kó di mọ̀ pé gbogbo ohun tó bá gbà ìní àwọn yóò fún irú ẹ̀ ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́, tó sì tún kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nǹkan tí Tinubu ń ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà tó dàbí ìnira báyìí, ó ló dàbí ìgbà téèyàn bá ń tọ́jú aláìsàn ni, tó ní aláìsàn náà ìgbà tó ń gba ìtọ́jú lọ́wọ́, tí wọ́n ń gún lábẹ́rẹ́ lọ́wọ́, yóò dàbí ìnira, ṣùgbọ́n tí oògùn náà bá ń ṣiṣẹ́ lára ẹ̀, ìtura yóò dé. Tó sì ní gbogbo nǹkan tí Tinubu ń ṣe làwọn ọmọ Nàìjíríà yóò padà máa ṣàdúrà fún nígbà tí èrè ẹ̀ tó bá ń dé.